Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi pé ojúmọ́ aláyọ̀ ló mọ́ yín nílẹ̀ Yorùbá lénìí lórílẹ̀‐èdè Yorùbá. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Ẹ ní tójú oorun dójú ikú. Ẹ mọ̀ ní tójú oorun di wọ́ ipò àìsàn lọ. Lágbára Olódùmarè. Ire lójú owó rí, ire lójú yín ò máa rí. Mo kí yín, ẹ kú ọdún. Mo tún kí yín, gbogbo ọmọ Yorùbá, ẹ kú òǹgbẹ. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday Ìgbòho Òòṣà májàsọ́lá àti tiwa, ẹni táwọn kan fẹ́ borúkọ ẹ̀jẹ̀ tọ́lọ́run ọba mi ò bàjẹ́. Mo kí gbogbo yín, àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo yín gbé. Ẹ ní tẹnugbó bí ọwọ̀. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò mà ní jẹ́ ìpín yín. Mo kí gbogbo ọmọ Yorùbá tó pògbẹ fún ohun tí a ń pè ní ìdáǹdè tá a fẹ́ bọ́ kò lóko ẹrú Nàìjíríà. Mo kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin tájọ ń pariwo wípé àjàgà Nàìjíríà, a fẹ́ bọ́ kúrò lọ́rùn ọmọ Yorùbá. We want to have our nation back. Ètò gbà lọ́wọ́ àwọn bàbá wa ní 1914. Ẹ má jẹ́ oṣù yín, ẹ má jẹ́ orí ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ní gbégún bá ń lé ní wọ́n ní kó máa rọ́jú pé bó ṣe ń rárá ayé bẹ́ẹ̀ náà ní rárá ọ̀run. Àṣeyọrí lẹ máa ṣe, ẹ ní ṣàṣeyọwọ́. Mo kí gbogbo wa o, àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ sínú ayé wa. Mo kọ́ ọmọ ọkọ, mo kọ́ àwọn ọmọ àlè, mo kọ́ àwọn tó rántí ọjọ́ ọ̀la, mo dẹ̀ káwọn tí ò rántí ọjọ́ ọ̀la. Mo káwọn tó ń sọ wípé ohun tá a bá ṣe lénìí yóò dìtàn bó dọ̀la. Mo dẹ̀ káwọn tó jẹ́ pé ń tán jẹ lọ́wọ́lọ́wọ́ náà mà tó fi torí ẹ̀ tó fẹ́ fi ìwà búburú wọn ba ilẹ̀ Yorùbá jẹ́. Mo ṣe àná ni àbí ìjẹta ni wọ́n láwọn ará bíbá yìí tún yabo Ọ̀yọ́ State. Wọ́n dárúkọ ìlú ọ̀hún, wọ́n náà ṣe kọlù bẹ́ẹ̀. Wọ́n náà tún bẹ̀rẹ̀ sí ń pa ọmọ Yorùbá. Ara ń tà ń pariwo nìyẹn, tá à ń sọ wípé ẹ jẹ́ àfọwọ́ ti Sunday Ìgbòho lẹ́yìn, ẹ jẹ́ á fún Sunday Ìgbòho láyè. Sunday Ìgbòho nìkan la bá ní dá tí ń bá ní débẹ̀. Àwọn oní sátẹ́jì, àwọn oní ọmọ ogun 1 million, ọmọ ogun 2 million, pé wọn ò ní àrà kankan tó fẹ́ dá ní ilẹ̀ Yorùbá, pé wọn ò ní ìrànlọ́wọ́ kankan tó fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá, pé agbádá funfun white wọn yẹn náà wọ́n fẹ́ máa fi kó ògo Yorùbá lọ ni. They do not have anything to offer the Yorùbás. À ń pariwo ẹ̀. You are welcome, ọ̀gá mi Kóìkí International, ọmọjọmọ lọ Kóìkí, ọmọ tó sọ tó sọ tán. À ń pariwo fún yín pé Gani olóore kan tó fẹ́ ṣe fọmọ Yorùbá. Nígbà tí Aláàfin wà láyé, ó ní Aláàfin ló gbọ́dọ̀ ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Aláàfin wá sí láyé mọ́, ta ló fẹ́ ṣígun fún Gani? Àní ẹja padà lẹ́yìn Gani. You those people call yourself OPC Gani, ṣé ó dìgbà tó máa pa family yín tàbí tó pa ẹni tẹ́ ẹ fẹ́ràn jù kẹ́ ẹ tó mọ̀ wípé Gani olóore kan láti ṣe fún ìran Yorùbá? Ó máa mọ̀ fẹ́ lé olóore sẹ́yìn fún ìran Yorùbá ni. So he will be able to use Yorùbá as a business empire. Pé mo lọ́mọ ogun, mo lọ́mọ ogun, mo lọ́mọ ogun, káwọn ọba wa lọ máa rá bàbà lẹ́bàá ẹ̀. Mo lọ́mọ ogun, kí gómìnà lọ máa rá bàbà lábẹ́ ẹ̀. Mo lọ́mọ ogun, káwọn abiyamọ lọ máa sunkún bá ẹ lọ mú 2 million wá, ẹ lọ mú 3 million wá, ẹ lọ mú 4 million wá, ẹ lọ mú eléyìí wá, afẹ́ṣe báyìí, ó yẹ ká ra mọ́tò báyìí ní gbogbo state kọ̀ọ̀kan. Ẹ lọ, ó à nílò mọ́tò, A nílò bọ́ọ̀sì mẹ́fà mẹ́fà, kó gbogbo ẹ̀ kó jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan ní wèrè máa rà. Gani ò ń ṣẹran re ní ilẹ̀ Yorùbá.
Kọ́ni kó gbé tòótọ́ dání, àwọn èèyàn tẹ̀lé olóyè.
Ẹni bí ẹni àìjírí ni Gani Adams, tọ́pọ̀lọpọ̀ nínú yín mọ̀ sí Ganiyu Adamu.
Nation náà ni. Wọ́n wá wò pé kí làwọn lè ṣe láti ba iṣẹ́ yẹn jẹ́ fún àwọn tó ti ń ṣiṣẹ́ Yorùbá Nation bọ̀ látẹ̀yìn.
Kì í ṣe tìjà. Mo máa ń sọ dáadáa pé àwọn bàbá wa ti sọ pé ká má jà. Mo kí gbogbo yín, ẹ kú ìsinmi èní, ẹ má bínú.
Tó ń jáde, tó ń sọ àwọn Lẹ ṣe rí.
Ẹ kú ìsinmi èní. Àwa sọ fún yín.
Jáde ní.
Mo dẹ̀ gbà.
Lẹ ṣe rí voice
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ̀yin ọmọ Yorùbá tó dé òní òṣì abara amóore jẹ́. Ẹ̀yin ti kọ̀ pé ẹ̀yin ò ní fi bí sú olóore, torí ọ̀rọ̀ Ọlọ́run kan sọ wípé ẹnikẹ́ni tó bá fi bí san ẹ̀san oore, ibi kì yóò kúrò nínú ilé ẹ̀.
Nation, wọ́n fẹ́ bà Yorùbá Nation.
Gani fẹ́ kẹ́ fi ibi sú olóore ni.
Yorùbá Nation, wọ́n fẹ́ sọ di fracas mọ́ wa lọ́wọ́.
Làwa náà fi dúró tìjà kọ́.
Ẹ jẹ́ ká sọjí.
I pity some people.
Wọ́n fẹ́ bà Yorùbá
Call for the unities. Ṣé ló yẹ kí Yorùbá wà ká wà ní ìrẹ́pọ̀ nísinsìnyí? Ẹ rántí orin bàbá wa Ògúndé, yóò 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 Yorùbá rè nùwò. Ẹ máa tẹra yín jẹ. Ẹni tí ò fẹ́ fúnre tó lóun fẹ́ unity ń bẹ̀ á waste life ẹ. Wàá dénú sàárè kó tó mọ̀ pé o ti bọ́ há. Don't give enemy second chance. Onílara, don't give him second chance. Lóòótọ́ la nílò unity, kì í ṣe bíi ti Gani. Gani did not ready to stand up for the Yorubas. Tí ẹ bá mọ̀, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ni. Àìnú mi dùn pé bàbá bàbá wa kan gbàgede ìmọ̀sọ́, ọ̀tá Yorùbá ní Gani. Ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé Gani lẹ́yìn, ọ̀tá Yorùbá ni. Mo ń béèrè question kan, àwọn kan ò tí ì dá mi lóhùn. Àwọn bàbá kan ní pé mo rí sọ, àwọn bàbá kan sọ wípé kò yé wọn, torí tí n bá ti lórí ọ̀fẹ́, tí n bá ti dọ́dọ̀ àwọn bàbá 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 wa, ìbéèrè tí mo máa ń béèrè lọ́wọ́ wọn nìyẹn sà. Wọ́n á ní kò máa yé àwọn náà o. Ìbéèrè náà ni wípé ó ṣe wá jẹ́ ẹni tó bá ti fẹ́ ṣe Yorùbá lóore ní Gani Adams máa ń gbógun tì? Ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì tí mo máa béèrè náà ni wípé irú ìwà bẹ́ẹ̀, ṣé ọmọ ọkọ ló máa ń wúrú ìwà bẹ́ẹ̀ àbọ́mọ àlè?
Olóyè Sunday Igboho òòṣà kò ní dá yín lóhùn nítorí bàbá yẹn gbé dání ló gbé.
Anybody tó bá ti dìde tó bá fẹ́ mú orere jáde fún ìran Yorùbá, Gani máa gbógun tì í.
Kí ló gbọ́ freedom bí àwọn ìran ẹ̀ Ìran ẹ̀ ṣe máa kú òlóko ẹrú.
Ló fi dìde. Òun ni Yorùbá, ẹ jẹ́ á máa respect ń ta ní.
Ẹjọ́ tí ò ní.
Àwọn kan láwọn regret pé àwọn jẹ́ Yorùbá. Èmi ò regret ẹ̀. Ọmọ ológo, ọmọ ológo lógún máa ń dojú kọ. Tọmọ ológo bá dẹ̀ dìde tó jà fitafita, á borí ogun, á rí ogun ẹ̀ lò.
Láti ba ìrìn àjò yìí jẹ́. Plan
Yorùbá máa ń sọ wípé àṣepamọ́ níbẹ̀, àṣegbé kò sí.
Ọ̀pọ̀ nínú àwọn ọmọ Yorùbá ti nígbàgbọ́ nínú.
Wọn ò tí Gani ṣe pamọ́ 2021, ó jáde síta ní 2024.
Òpin.
He exposed Gani, makes majority of the Yoruba know that Gani is enemy.
Yorùbá Nation lọ́tún.
Ọ̀tá wa ni.
Pariwo lórí Yorùbá Nation lọ́sì.
Barrister Ọlájẹ́ngbèsì,
Irọ́ ni, ẹ lè rí ṣe.
Ẹ kú ọdún o, yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín.
Nítorí wípé àwọn tó tẹ̀lé
Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yìn, ẹ mọ́dọ̀wọ́rù, à ń lọ kóòtù.
Dẹ̀ rí pé òótọ́ ni Ìgbòho gbé dání. Ṣe rí pé tí
À ń lọ kóòtù.
Di ara wọn, ẹ lè rí àárín wọn ráyè.
Torí ẹni bá ṣe ní lóore, wọ́n ní ẹni bá ṣe ní lóore o, ká kí pé ó kú ó ṣeun.
Ẹ lè rí àárín wọn láyé.
Ẹni bá ṣe ní lóore, káyìn kálù lógo ọ̀nù.
Ẹ tí wọ́n gbòótọ́ dání àti
Ìgbòho ṣe kísà, ó ṣe bẹ́bẹ̀.
Ẹ lè ráàrin wọn, ẹ lè kọlu.
Bí Ìgbòho ò bá jáde nígbà tó jáde yẹ, mílíọ̀nù ọmọ Yorùbá á ti kú.
Nítorí pé gbogbo ọ̀rọ̀ tẹ̀yìn sọ yẹn ẹni.
Bí Ìgbòho ò bá jáde nígbà tó jáde, Ẹ̀yin kábíyèsí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín á ti kúrò láàfin, ẹ ti dẹni àná. Kì í ṣe wọ́n ní ẹ ti di ẹni àná.
Láti fi
Àánú àwa tá a tiẹ̀ lórí ọ̀fẹ́ àti sá kúrò ńlùú, àánú wa ló ṣe mí jù. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Yorùbá ìbá ti sá. Ẹni tó lọ tó léèyàn lamẹ́ríkà, tó ní ní Canada, tó ní London, pápákọ̀ àwọn bá ti send owó ticket, ó yẹ má bọ̀, ẹ má bọ̀, ìwọ̀ ìwọ̀ àbá Fúlàní ìbá máa jẹ àwa yìí bí ẹni jẹṣu. Ọ̀pọ̀lọpọ̀ Sunday ọmọdé yẹmọ you mẹ̀kúnnù, ẹni tí òde ó jẹ àná jẹ mẹ̀kúnnù, tó jẹ́ pé bí ilẹ̀ òní ṣe é mọ́ ń tá máa jẹ, tá máa fi ṣọdún lẹ́ni, nobody know.
Jáde yẹn kì í ṣe new message.
Ṣùgbọ́n torí pé a sì wà láyé, a sì ń mí, wọ́n sì ń pè wá léèyàn.
Tinubu kí wọ́n tó di ààrẹ orílẹ̀.
Wọ́n sì ṣe kíni, wọ́n sì ń pè wá léèyàn, ló mú inú àwa dùn pé ó sì wà gbé ẹ̀yìn mi ò bá ti bọ́, ìrètí ń bẹ. Ìgbòho ni
Gbé message yẹn jáde.
ìyá mi.
Tẹ́ ẹ bá fi òye tẹ́ ẹ bá
You're welcome, brother mi.
Lórí Yorùbá.
Àwọn ẹ̀gbọ́n títí wá nìyẹn. Ogun adé yóò dára fún yín, bàbá mi. Ẹ kú ọdún ìní.
Bàbá pupa kan jáde tó pèrè ẹ̀ ní òsì.
Tí ò bá jẹ́ pé ó jáde ńgbà yẹn lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà bá ti pàdánù.
Ṣé ẹ rí pé bí bàbá Kàbìtì ló ń sọ.
Wọ́n ti wọlé láti Ọ̀yọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n á dé Ọ̀ṣun, wọ́n á dé Èkìtì. Oko náà bá tẹ̀ ká gbogbo Èkìtì mọ́ lájẹ́ pé tí a bá a
Òsì ààrẹ Ìyẹn tó pèrè
dé Oǹdó. Ọ̀pọ̀lọpọ̀ kábíyèsí, àìmọye orí adé tí ìbá ti sùtá, àìmọye orí adé tí àbá ti bẹ́ sí di igi, àìmọye orí adé tí wọ́n bá ti so mọ́gi tó jẹ́ pé ibẹ̀ ní ìbá jẹ́ra mọ́.
Tó ń jà ràn ìrìn káàkiri.
Àwa tá a lórí ọ̀fẹ́ àti travel, tá a léèyàn, ọmọ kò léèyàn bí irú èmi báyìí, bóyá òkun náà bá dà wá sí.
Lórí ayélujára.
Ṣùgbọ́n Ọlọ́run lo Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho.
Yánpọnyánrin sílẹ̀ lórí ayélujára.
Ó jáde pé níbo ní ilẹ̀ bàbá mi, kí ló dé tẹ́ fi pa àwọn èèyàn wa?
Wọ́n á máa jáde lọ́sàn-án.
If you still believe in Nigeria, ọmọ àlè ní ẹ mọ́sọ́lẹ̀ ní, torí Nàìjíríà ò ṣoore kankan fún ìran Yorùbá. Nàìjíríà ń pa wá bí ẹni pẹran ní. Òkè our daddy Jagaban, Aṣíwájú Bọ́lá Ahmed was now a president. Ṣé ara rọ ọmọ Yorùbá? Ohun tí Buhari ṣe as a president, ṣé Bọ́lá Ahmed Tinubu ní orí ọ̀fẹ́ láti ṣe? No. The first assignment tí Bọ́lá Ahmed gbé síwájú àwọn house pé wàhálà nìjẹ́ òun fẹ́ lọ kojú ẹ̀, wọ́n ní kó má try ẹ̀ wò pé àwọn family wọn ló wà ńbẹ̀. Ẹ ti gbàgbé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kó jẹ́ pé orú Benin Republic tí Yorùbá wà ńbẹ̀, tó jẹ́ pé 80% of them, they are Yorùbás, kí Buhari wá jẹ́ president, kó wá lóun fẹ́ lọ kógun ja Benin Republic, ọwọ́ kan náà máa sáyìn ẹ̀, torí pé they are the majority in house. Everything in Nigeria belong to Fulanis.
Ṣé ẹ wá rí entertainer yẹn nà láì.
Lọ́mọkùnrin yẹn dìde pé ajá agbára wa. Gani bẹ̀rẹ̀ sí ń gbógun tì í torí ìjẹkújẹ tí Gani ń jẹ l'under Buhari government.
Nítorí wípé ẹ̀yin náà wọ
Ìgbà tó máa wí, oníṣẹ́dẹ̀ Ìgbòho pẹ́ pààyàn ni.
Tó bá wo
Òun ni mo fi pé lọ́ọ̀yà Ọlájẹ́ngbèsì, no going back o,
wàá rí pé gbogbo ọ̀rọ̀ tí
no going back. Bó jẹ́ Tuesday, bó jẹ́ Wednesday ni, Gani must appear in court.
Ìwọ tó o bá dẹ̀ wá wo
Torí orúkọ Sunday Ìgbòho ṣe iyebíye sí àwa.
Sókè nípa igba igba igba.
Àmọ̀rírì oore yẹ. Bí Sunday Ìgbòho bá tiẹ̀ mọ iye ara wọn, àwa mọ iye ẹ̀.
Kò sí bí Nàìjíríà yẹn ṣe máa wà.
Tí ò bá mọ̀ pé iṣẹ́ gidi lòún ṣe fún ìran Yorùbá.
Wàá rí wípé Nàìjíríà yẹn máa pín náà.
Gani ló jáde síta tó ní entertainer ni.
Nítorí wípé
Tí Sunday Ìgbòho ò bá mọ̀ pé entertainer yẹn, ó fi save millions ẹ̀mí ọmọ Yorùbá.
Ẹ wo nǹkan ojú bàbá yẹn rí.
À ń jẹ́ kó mọ̀ lẹ́nìí pé Ọlọ́run lò ó gẹ́gẹ́ bí mẹ̀sáyà fún ìran Yorùbá.
Bàbá yẹn jẹ́ mọ́ bàbá yẹn lọ́wọ́ ní gbogbo ọ̀nà.
Ọlọ́run lò ó láti lè mú kí Yorùbá sì máa mí, ká sì máa lóòótọ́. Ó nira o, bọ̀tá sì ń jà fitafita.
Jápọ̀ ó ń já.
Tí àbárẹ́ níbi Sunday Ìgbòho tó jáde síta, Fúlàní ti máa pa wá tán, because they have hidden agenda against us. Wọ́n àti withdraw ẹ o, wọ́n á withdraw ẹ.
Wọ́n sì sọ pé ilẹ̀ yẹn sẹ́ àwọn máa gbà á.
Àwọn ò bá wa fi gbogbo ara.
Ilẹ̀ yẹn o, àwọn máa gbà á. But ẹni tó sọ pé òun lógun 1 million, òun lógun 2 million, kò jáde síta, tí ń dagbádá bọ́lá kiri.
Olóyè Sunday Igboho wá dá sí.
Òdùmarè festival, ẹgbọ́rú ẹ̀rí ọdún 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 òdùn Olódùmarè, ọdún Ọlọ́run,
Wọ́n ti wá rí wípé
ọdún ọlọ́jọ́ festival, ọdún kìnìkan festival, ẹ ọjọ́ gbogbo ta ló ní ọgbọ́n olè ní ológbò tí ń wọlé tí ń ṣàlùwàlá, kì í ṣe pé ó gbàgbọ́ ọgbọ́n àti kẹrànjẹ ní wà.
Òun lẹ ṣe rí bàbá pupa.
Olè ní Gani, ọ̀daràn ní.
Òun lẹ ṣe rí voice message tó ẹ̀ṣẹ̀.
Kò dé dún àwa.
Òun lẹ ṣe rí voice
He show that he is not a Yorùbá. Ẹ̀yin OPC tẹ́ ń tẹ́lẹ̀ lẹ́yìn, bẹ́ẹ̀ bá fẹ́ kú, kẹ́ ẹ kú.
Ó ti ṣe mẹ́ ó ti sọ.
Dáúdà ọmọ ìran kéde àsìkò láyé, tó o bá fẹ́ kó o kú.
Láti fi divert àwa Yorùbá nation.
You cannot call Sunday Igboho apààyàn kẹ́ni kádákẹ́ ká máa wò yín.
Sọ Yorùbá nation, wọ́n fẹ́ sọ di fracas mọ́ wa lọ́wọ́.
Tá a dẹ̀ fún yín lórí ọ̀fẹ́ ńgbà táwọn bàbá yẹn sọ wípé ẹ jẹ́ kó gun omi, kó jáde síta, kó ṣàtúnṣe. Gani rí ara ẹ̀ gẹ́gẹ́ bíi pé òun ju gbogbo ilẹ̀ Yorùbá lọ, torí pé ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè ẹrú Aláàfin Ọ̀yọ́, kì í ṣòye Yorùbá.
Fẹ́ bà Yorùbá nation jẹ́ mọ́ wọn lọ́wọ́. Gbogbo
Let me tell you one thing today.
Bàbá pupa bó ṣe jáde yẹn tó.
Agbára Gani òde Èkìtì.
Olóyè Sunday Igboho náà lè máa dá.
Agbára Ọ̀nà Kakanfò òde Oǹdó. Agbára Ọ̀nà Kakanfò òde Kwara, kò dé Kogi. Agbára Ọ̀nà Kakanfò òde Ògùn, bẹ́ẹ̀ ni kò débò, kò dé Èkó. Ọ̀yọ́ náà ti fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ogun, olórí ẹrú, olórí mú lọ́mọ́báwá, lọ́mú síbi Aláàfin wá, lọ kó bàtà Aláàfin wá, lọ nu àga Aláàfin. Oyè tí Gani Adams jẹ nìyẹn.
Bẹ́ẹ̀ ni nà láì nà.
Agbára Gani gan òde Ìbàdàn
Nà láì nà láì táwọn ń sọ lánàá.
láyé tá a wà yìí.
Wọ́n wá wò wípé àwọn wo gangan
Torí tó Olúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ ọba tí ń ṣe.
Dárúkọ Yorùbá nation, a gbọ́dọ̀ dárúkọ.
Agbára Gani òde Ìkirè.
A gbọ́dọ̀ dárúkọ bàbá wa.
Ọ̀yọ́, oyè Ọ̀yọ́ ló jẹ́ kí sòye ilẹ̀ Yorùbá káàbàtà.
Surroundings wọn tán wà láyìíká wọn.
Tó wá sọ̀rọ̀ ẹ̀ di nǹkan bàbàrà mọ́ wa lọ́wọ́.
Jẹ́ mọ́ àwọn tó ń gbé dání, wọ́n fẹ́ bàjẹ́ mọ́ wọn lọ́wọ́.
Gani must explain.
Lẹ ṣe rí ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams
Níbi tó ti rí Sunday Igboho tí ń pààyàn.
gbé jáde, wọ́n mọ̀ pé tẹ́yìn Yorùbá nation
Gani have lot of things to explain to the Yorubas.
Ẹ máa máa jáde lọ́sì láti
Ẹni tó pa Bọ́lá Ìgè, ó ní wọ́n sọ fóun. Bàbá Bọ́lá Ìgè yìí ṣe ẹran kékeré nílé ayé mi, ò ní dákẹ́. Màá pariwo ẹ títí o máa títí bó jẹ́ ọ̀hún tí tó bá sọ tá a fẹ́. Mi ò ní dárùn, mi ò ní rẹ̀ láláyé. Bàbá Iyìọlá Omiṣore, Senator Iyìọlá Omiṣore, former deputy governor Ọ̀ṣun State, ṣé ẹ mọ̀ pé ẹ jìyà lórí ikú bàbá wa Bọ́lá Ìgè? Àsìkò rèé, orí ọ̀fẹ́ rèé láti wá fọra yín mọ́.
Ṣeré àwa Yorùbá nation, ẹ jẹ́ ká ní
Gani lòun mọ ẹni tó pa Bọ́lá Ìgè, the former Attorney General for the Federation. Ẹ fi okùn sí Gani lọ́rùn kó wá ṣàlàyé fún yín.
Ọdún àwọn ọmọ Yorùbá ti nígbàgbọ́ nínú Yorùbá nation lọ́wọ́ yìí.
Lọ́yà Ọlájẹ́ngbèsì, ọmọ Yorùbá káàbàtà nílé lóko, ní kí n sọ fún yín pé no going back, Gani must face the law.
Owó òòṣà ni wọ́n pariwo lórí Yorùbá nation lọ́sì.
Ìbanilórúkọ jẹ́.
Ó wá fẹ́ ṣe kí ni?
We want to know bóyá lóòótọ́ ọ̀gá wa tá a tiẹ̀ ń tẹ̀lé Ìgbòho ṣàbúyá apààyàn ni. We want to know
Torí wípé àwọn tó tẹ̀
bóyá lóòótọ́ ni Ìgbòho pa Bọ́lá Ìgè. We want to know. All the Yorùbás, we want to know.
Ara wọn ẹ lè rí àárín wọn láyéláyé.
2021 tó accuse Sunday Igboho, ìyẹn wà lọ́wájú ogun Mọdákẹ́kẹ́, but we want to know.
Rí àárín wọn láyéláyé, ẹ lè rí àárín wọn láyéláyé.
Sunday Igboho yẹn, 419 ni? We want to know.
Ẹ lè ráàrin wọn.
Ọlájẹ́ngbèsì, béèyàn kan bá sọ wípé ẹ jèbúrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, ẹ sọ wípé èbúrẹ́ ti tẹ́lẹ̀ ìkúlé yín o.
Nítorí pé gbogbo ọ̀rọ̀ tẹ́yìn sọ.
Ẹ rẹ́ èbúrẹ́ jẹ́ o.
Ààrẹ Gani Adams
Ẹ̀fọ́ ṣọkọ lẹ̀ ń jẹ lọ́wọ́ sí, kẹ́ máa ṣọkọ, kẹ́ máa ṣọkọ máa ní àlọ́ ni o. No going back o. Ó gbẹ́dọ̀ ṣàlàyé. Ìbanilórúkọ jẹ́ ni lára àwọn girlfriend ẹ̀ tó gbé jáde síta. Mo fẹ́ kẹ́ gbọ́ kankan tó sọ. He confirm it, ohun tí Gani Adams sọ. Tẹ́ bá pè èèyàn ní apààyàn, apààyàn number one, ẹ̀sùn tó lágbára ni. Tẹ́nìyàn bá jalè èèyàn, tó bá jí property ẹ̀, tó gbé mọ́tò ẹ̀ ló jí, ó ìlórí ọ̀fẹ́ àti dá padà. Ẹ gbọ́ mi bí? Bóyá wọlé èèyàn, ó jí owó ẹ̀, wọ́n ká ẹ mọ́ ọ̀, wọ́n ká ẹ mọ́, àdéjọ́dé ẹ lọ court of law. Adájọ́ dájú jẹ́ pé lóòótọ́ ló jẹ̀bi owó báyìí, lọ sọ owó yẹn báyìí, owó yẹn lọ dá padà, kó dẹ̀ san eléyìí báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Orí ọ̀fẹ́ sì wà láti dá padà, ṣùgbọ́n ẹ̀mí èèyàn tó bá ti bọ́, kò sí àtúnṣe. Ẹ̀sùn tó lé lẹ́sùn apààyàn. So Gani must explain. We and the Yoruba want to know
Ẹ máa rí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta
irú èèyàn tí Sunday Igboho jẹ́.
Tó pèrè ẹ̀ ní òsì ààrẹ.
So lọ́yà Ọlájẹ́ngbèsì, no don't go, no going back o, torí ààrí Sunday Igboho gẹ́gẹ́ bí ọmọ kékeré mọ́. We have seen Sunday Igboho as a father. Níbi tó bá tó bàbá tó bá ń torúkọ àwọn akọni ilẹ̀ Yorùbá sí, àwọn tó ṣe Yorùbá lóore, àwọn tó dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, àwọn tó dúró gẹ́gẹ́ bí akíkanjú ilẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ pé gẹ́gẹ́ bí ọmọ àmúyangàn ilẹ̀ Yorùbá ni, tí wọ́n bá ń dárúkọ gbogbo wọn, àwọn tó ti kú, àwọn tó wà láàyè, tí wọn ò bá tí ì dárúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà sí, kò ì pé, kò ì complete.
Tó bá ti lọ sí orí ayélujára, ó máa dá lórí ayélujára.
Àwọn tó ṣe Yorùbá lóore
Wọ́n mọ̀ wípé àwọn tó jẹ́ Yorùbá Nation Jáde lọ́tún, wọ́n á máa jáde lọ́sì.
kò ì complete.
Wọ́n fẹ́
Torí ohun tí a ò fi ní padà
wọ́n fẹ́ kó sọ̀rọ̀.
tí Gani gbẹ́dọ̀ explain.
Gbé voice call.
Àsìkò láyé ti tó pé fún wa pé Gani yìí parọ́ and we believe.
Nítorí wípé
Torí òun lórí Gani tán, òun àti Gani náà jọ ń bayé jẹ́ kiri. We believe that Gani òun parọ́. Ó ní gbogbo ohun tí ẹgbẹ́ yẹn pátá nínú audio yẹn, gbogbo ẹ̀ pátápátá pátápátá ní Gani sọ bẹ́ẹ̀. Òótọ́ dẹ̀ ló sọ, torí pé ààrẹ yìí parọ́. We believe. That is why we must go to court.
Kí ni ìdí tí wọ́n fi gbé jáde? Ìdí ẹ̀ náà ni wípé
Torí orí ò gbẹ́dọ̀ díbí.
Gbogbo àwọn ọmọ Yorùbá tí ò nígbàgbọ́ nínú Yorùbá Nation tẹ tí wọ́n nígbàgbọ́
Ẹni tí ò ṣe tó fẹ́ máa gba ògo ohun tí ẹlòmíín ṣe, we must say no to that.
nínú Yorùbá Nation báyìí, ṣé ẹ mọ̀ wípé ààrẹ Ó ń pe àwa Yorùbá.
Orúkọ yẹn ṣe iyebíye. Ìgbòho Òòṣà, ẹkọ ọkọ Gani, ojúlówó ọmọ, ọmọ àyèyẹ, ọmọ àtàtà.
Lórí ayélujára ni ṣé ẹ wá
Ẹgbọ́n kankan o, ẹgbọ́n lára àwọn tí Gani dà síta.
Sunday Igboho pẹ̀lú àwọn tí wọ́n pa máa yẹn. Táwọn Àmọ̀tẹ́kùn mú, wọ́n ń pe orúkọ Sunday Igboho.
Ṣé ń gbọ́?
Why do you
Sunday Ìgbòho wà lára àwọn tó pa máa yẹn. Lọ́yà Ọlájẹ́ngbèsì, èrè ìdí tí a ò fi ní bojú wẹ̀yìn rèé.
Nàìjíríà ń shake, wàá rí pé gbogbo ọ̀rọ̀ tí àwọn
Kábíyèsí orí adé o, bí Ọọ̀ni of Ifẹ̀ bá pè yín, ẹ gbẹ́dọ̀ gbọ́, torí bàbá wa kábíyèsí Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀ ò lè gbà kán borúkọ òun jẹ́. Èébú yàtọ̀ sí ìbàlórúkọ jẹ́. Bí bàbá mi Ajérò, ọwọ́ Ajérò bá pè yín, ẹ gbẹ́dọ̀ gbà. Á padà lọ bẹ̀ àwọn bàbá wa ń lé pé ẹ má bínú.
Nàìjíríà yẹn máa pín náà, ó máa pín lásán.
Bí bàbá wa ọwọ́ Àràngún Èwí Ìtàdó tó bá pè yín,
Nítorí wípé Nàìjíríà ń shake. Bàbá wa Bọ́lá
ẹ gbẹ́dọ̀ ṣe kíni, ẹ gbẹ́dọ̀ gbà.
Ní fi ojú bàbá yẹn rí.
Táwọn bàbá wa Àkárìgbò, Alákétẹ̀gbá,
Bàbá yẹn lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni òun lẹ ṣe ń
àwọn ọba ṣàkóṣàkó Dèjì Tàkúrẹ́, Òṣèmọ̀wé tó Oǹdó, tó bá pè yín wípé ẹ má gbé Gani lọ kóòtù, ẹ ò gbẹ́dọ̀ gbà, torí orúkọ Sunday Ìgbòho ṣe iyebíye. Let me give you one example táwa ọ̀kan ò mọ̀. Ilé ayé àwa jagun ni o, ogun láyé o, ogun láyé o. Ohun tá à ń jẹ, ohun tá à ń ṣe, tàlàfí enjoyment, ogun ni o. Ilé ayé yìí ogun ni, no doubt about it. Tó bá dọ̀la tí Yorùbá bá wá nílò ìrànlọ́wọ́, mo mọ Yorùbá, tá a bá rẹ́ni tó fẹ́ dìde wá ní àánú ẹ ṣe mí, wọ́n á pe family meeting lé lórí, wọ́n á pe family meeting lé lórí pé ẹ́ kí ló fẹ́ ṣe. Ìgbà tí Sunday Ìgbòho dìde ní ọjọ́ òun àná, lójijì ló di apààyàn, lójijì náà níṣẹ́ ló ń pààyàn kiri. Wọ́n wá ńgbà tó bá pààyàn tá ní Fúlàní ló pààyàn. Ńgbà tó pè lápààyàn, kò mà sí ti Yorùbá tó dìde ṣe. Wọ́n máa borúkọ ẹ̀jẹ̀ ni. Ṣé ìwọ náà fẹ́ kọ́ borúkọ ẹ̀jẹ̀? Wọ́n wá máa lé olóore sẹ́yìn lọ́dọ̀ Yorùbá. Èrè ìdí nìyẹn tá a fẹ́ gbẹ́dọ̀ dé court. Èrè ìdí nìyẹn tí kóòtù gbẹ́dọ̀ bá wa tàn mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí Gani Adams sọ. Ìbá ni wọ́n ṣe ẹ̀dá òun o, kí kóòtù lọ́ máa bá wa ṣe yẹn yanjú ẹ̀. Ìbá ni wọ́n yí òun padà ní o, kí kóòtù lọ́ máa bá wa yanjú ẹ̀. Ṣùgbọ́n Gani gbẹ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́, and we must show Gani pé apá ètò wá sókè yẹ tápà ní kó tó lọ́ máa rúgà. Tápà ní kí Gani ti lọ́ máa rúgà, kì í ṣe ilẹ̀ Yorùbá. Olórí ẹrú ni ní Ọ̀yọ́, oyè tó jẹ́ kì í ṣòye gbogbo ilẹ̀ Yorùbá. Ohun tí ò fẹ́ máa gbọ́ nìyẹn.
Sunday Igboho, olóyè Sunday Igboho.